Èyí làwọn adájọ́ márààrún tí yóò dájọ́ lórí èsì ìdìbò ààrẹ. Márùn-ún ni wọ́n, akérèkọ́rò ní gbogbo wọn, obìnrin kan ṣoṣo ló sì wà láàrin wọn. Ìyẹn àwọn adájọ́ tó wà nínú ìgbìmọ̀ tó ń gbọ́ awuyewuye tó súyọ nínú ètò ìdìbò sípò ààrẹ. Àwọn sì ni gbogbo ọmọ Nàìjíríà àtàwọn èèyàn àgbáyé ń wò lásìkò yìí lórí ìgbẹ́jọ́ tó bẹ̀rẹ̀ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ kẹjọ oṣù karùn-ún yìí, láti mọ ibi tí ìdájọ́ yóò forí sọ lórí àwọn ọ̀kan òjọ̀kan ẹ̀sùn tako ìkéde èsì ìdìbò sípò ààrẹ tó wáyé lórílẹ̀‐èdè wa lọ́jọ́ 25 oṣù keje ọdún yìí, èyí tí àjọ elétò ìdìbò ti kéde pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ló gbégbá orókè, wọ́n lòun ló wọlé. Èyí ni orúkọ àti ìtàn ṣókí nípa ọ̀kọ̀ọ̀kan àwọn onídàájọ́ náà. Ọmọ bíbí ìjọba ìbílẹ̀ Tafawa Balewa láti ìpínlẹ̀ Bauchi ni adájọ́ Haruna Simon Tsammani, ẹni ọdún 63 sí ni. Fásitì Ahmadu Bello tó wà ní Zaria ló ti gboyè jáde nínú ìmọ̀ òfin lọ́dún 1982. Látọdún 1988, ọjọ́ 17 oṣù kẹsàn-án rẹ̀ sì ni wọ́n ti yàn án sípò adájọ́ ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Bauchi kó tóó gba ìgbéga sípò adájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ́jọ́ 16 oṣù keje ọdún 2010. Adájọ́ yìí wà lára àwọn adájọ́ mẹ́ta tí wọ́n dájọ́ pé kí Àtíkù Abubakar àti Peter Obi lọ́ọ́ lẹ ìwé ìpẹ̀jọ́ mọ́ ara ògiri ilé Bọ́lá Tinubu tàbí ibikíbi míì tó bá ti lè rí i, nígbà tí wọ́n ní gómìnà Èkó tẹ́lẹ̀rí náà kò gba ìwé ìpẹ̀jọ́ ọ̀hún lọ́wọ́ àwọn. Adájọ́ yìí náà ló ṣalága ìgbẹ́jọ́ lórí ẹjọ́ èlé owó orí ọjà Value Added Tax (VAT) tí ìjọba ìpínlẹ̀ Rivers pè tako ìjọba àpapọ̀ nígbà kan. Òun náà ló sì dájọ́ tako gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ rí, olóògbé Sẹ́nẹ́tọ̀ Abiola Ajimobi lọ́dún 2019, tó kéde pé ọkùnrin náà kò wọlé ìbò sẹ́nẹ́tọ̀, ó ní Kọ́lá Balógun ti ẹgbẹ́ òṣèlú PDP nílùú dìbò fún. Sàmánì yìí náà ní alága ìgbìmọ̀ ẹlẹ́ni márùn-ún tó ń gbọ́ ẹjọ́ tìrìbùnà èsì ìdìbò ààrẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Onídàájọ́ Stephen Jonah Adah jẹ́ ẹni ọdún 65, 65, ọmọ bíbí ìpínlẹ̀ Kogi níjọba ìbílẹ̀ Dekina ní Ahmadu Bello University sì lòun náà ti gboyè jáde nínú ìmọ̀ òfin lọ́dún 1981. Ọdún tó tẹ̀lé ló wọ iléèwé ẹ̀kọ́ òfin Nigerian Law School lẹ́kọ̀ọ́. Ọjọ́ 12 oṣù kọkànlá ọdún 1998 ló di adájọ́ ilé-ẹjọ́ gíga kan. Ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2012 ni wọ́n sì fún un ní ìgbéga sípò ọ̀kan lára àwọn adájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn. Adájọ́ Mistura Ọmọdéere Bọ́lájí Yusuf làbá máa pè ní ọ̀kan láwọn láàrin ìgbìmọ̀ ẹlẹ́ni márùn-ún yìí, torí òun nìkan ṣoṣo ni adájọ́bìnrin àárín wọn. Òun náà ti dẹni ọdún 63, ọmọ bíbí ìjọba ìbílẹ̀ Gúúsù Ọ̀yọ́, Ọ̀yọ́ West, nípínlẹ̀ Ọ̀yọ́ sì ni. Ọdún 1983 ló gboyè jáde nínú ìmọ̀ òfin láti iléèwé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì. Ọdún tó sì tẹ̀lé ló wọ iléèwé ìmọ̀ òfin lẹ́kọ̀ọ́. 30 ọjọ́ oṣù kínní ọdún 1997 ni wọ́n yàn án sípò adájọ́ ilé-ẹjọ́ gíga kan nípínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tó sì di ọjọ́ 24 oṣù kẹta ọdún 2014, ó gba ìgbéga sípò adájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn. Ó wà lára ìgbìmọ̀ tó dájọ́ pé àwọn alátìlẹyìn igun ti gómìnà Ọbaṣẹ́kì nípínlẹ̀ Edo gbọ́dọ̀ kópa nínú ètò ìdìbò abẹ́lé PDP lọ́dún tó kọjá. Ìjọba ìbílẹ̀ Kolokuma àti Opokuma nípínlẹ̀ Bayelsa ní onídàájọ́ Boloukuoromo Moses Ugo ti wá. Ẹni ọdún 68 ní. Fásitì Calabar ló ti gboyè jáde nínú ìmọ̀ òfin lọ́dún 1989 kó tóó kọjá síléèwé ìmọ̀ òfin tó wà lẹ́kọ̀ọ́ lọ́dún tó tẹ̀lé. Ọjọ́ 12 oṣù kẹta ọdún 2006 ni wọ́n sọ ọ́ di adájọ́ ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Bayelsa kan. Ọdún 8 ló sì fi wà lórí àga náà kó tóó gba ìgbéga sípò adájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ́jọ́ 24 oṣù kẹta ọdún 2014. Ẹni karùn-ún nínú tìrìbùnà ìgbìmọ̀ àwọn adájọ́ tí yóò dájọ́ ètò ìdìbò ààrẹ tó wáyé kọjá yìí ni adájọ́ Abba Bello Muhammed láti ìpínlẹ̀ Kánò. Ahmadu Bello University ló ti kàwé gboyè nínú ìmọ̀ òfin lọ́dún 1984. Òun náà lọ síléèwé ẹ̀kọ́ ìmọ̀ òfin tó wà lẹ́kọ̀ọ́, ó sì di adájọ́ ilé-ẹjọ́ gíga kan nílùú Àbújá lọ́jọ́ 15 oṣù keje ọdún 2010 kí wọ́n tóó sọ ọ́ di adájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ́jọ́ 28 oṣù kẹfà ọdún 2021.
Ó wà lára tìrìbùnà tó gbọ́ ẹ̀sùn nípa èsì ìdìbò tako ìyànsípò gómìnà Sule Abdullahi ti ìpínlẹ̀ Nasarawa lọ́dún 2019. Àwọn ni wọ́n sì dá ẹjọ́ tí David Ombugadu pè nígbà náà nù bíi omi ìṣanwọ́. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.